Ó jẹ̀bi, ó jẹ̀bi, a ti dá ọ lẹ́bi nínú gbogbo ẹ̀sùn tí a fi kàn ọ́. Mo sì pàṣẹ pé kí a fi gbogbo ìjìyà tó tọ́ lábẹ́ òfin jẹ ọ́. Èyí jẹ́ àwọn gbólóhùn tí a máa ń gbọ́ ní yàrá ìdájọ́. Tí adájọ́ bá gbági mọ́ tábìlì, kò sátúnṣe mọ́. Adájọ́ á fajúro mọ́ ọ̀daràn, a sì pàṣẹ ìjìyà tí ó bá yẹ. Ọ̀daràn gbọ́dọ̀ jẹ gbogbo ìyà ẹ̀sùn yìí. Ó jẹ̀bi ẹ̀sùn. Ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. A máa ń ṣàfihàn agbára Ọlọ́run níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Ó jẹ́ àkókò ọ̀rọ̀ òtítọ́ pẹ̀lú olùṣọ́àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì, òjíṣẹ́ Ọlọ́run tí ó ti ní ìrírí bí 50 ọdún nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Àlàyé tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí jẹ́ ohun tí Paul sọ nípa ènìyàn. Onídàájọ́ jùlọ sì ti ṣe ìdájọ́ pé gbogbo ènìyàn ni ó ṣàtìṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ǹjẹ́ a tiẹ̀ lè yí ìdájọ́ yìí padà? Tẹ́tí sí olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọn yóò ṣe máa ṣí ojú wa sí ọ̀nà àbáyọ kúrò nínú ìdájọ́ ńlá yìí.
Róòmù orí 3, mò ń ka ẹsẹ̀ 9. Róòmù orí 3 ẹsẹ̀ 9. Ǹjẹ́ kí a ní àwa á sàn jù wọ́n bí? Àwa Júù sá sàn ju àwọn kèfèrí lọ? Àwa ọkùnrin sá sàn ju àwọn obìnrin? Àwa òbí sá sàn ju àwọn ọmọ? Àwa aya sá sàn ju àwọn ọkọ lọ? Àwa tí a ní àwọ̀ kan sá sàn ju àwọn funfun lọ? Ṣé a sàn? Ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè, àwọn èèyàn ń ṣe àfiwé pé àwọn eléyìí sàn jù àwọn eléyìí. Bí a ṣe ń wo ẹnì kọ̀ọ̀kan, ó ń béèrè lọ́wọ́ wa ìbéèrè ńlá: àwa sàn ju àwọn ẹlòmíràn lọ bí? Àwọn ẹlòmíràn èṣù ni wọ́n, áńgẹ́lì ni wọ́n. Àwọn ẹlòmíràn wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ṣé ìwọ ni ènìyàn mímọ́? Rárá. Ó ní o ò sàn ju wọn aládùúgbò rẹ, o ò sàn ju ẹlòmíì lọ. Kò sì rí bẹ́ẹ̀ rárá, nítorí a ti fi hàn ṣáájú pé àti àwọn Júù àti àwọn Hélénì, gbogbo wọn ni ó wà lábẹ́ ẹ̀ṣẹ̀, pé gbogbo wọn ló wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Ìdí rèé tó sọ wọ́n wẹ́sẹ̀ 23, 23, ó ní gbogbo ènìyàn ni ó sà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo èèyàn, ìyẹn ni pé àwọn Júù wọn ò sàn ju àwọn kèfèrí, gbogbo èèyàn ló ti ṣẹ̀. Àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì wọn ò sàn ju àwọn tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì, gbogbo èèyàn ló ti ṣẹ̀. Ọ̀dọ́ kò sàn ju àwọn àgbà, gbogbo èèyàn ló ti ṣẹ̀. Olúkúlùkù ènìyàn, olúkúlùkù ènìyàn, a gbé àmì Ádámù pẹ̀lú wa, ẹ̀dá Ádámù wà nínú wa. Gbogbo ènìyàn ni ó sà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Kí ni ọ̀nà àbáyọ nígbà náà? Ìgbàlà fún gbogbo àwọn tí wọ́n jẹ̀bi. Ìgbàlà ń bọ̀ wá fọ́dọ̀ rẹ lónìí. Ní kẹ́rẹ́ tó bá ti gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, tó gbàgbọ́ wípé o ti ṣẹ̀, ó gbàgbọ́ wípé o sàn ju àwọn ẹlòmíràn lọ, ohun ìdè ẹ̀ṣẹ̀ tí ó sọ àwọn ẹlòmíràn di aláìlágbára, ìdè ẹ̀ṣẹ̀ yìí kan náà òun ló jẹ́ kó o jẹ́ aláìlágbára, aláìnípá láti gbégbé ayé tó tọ́ àti láti jẹ́ olódodo níwájú Olúwa. Ní gẹ́rẹ́ tó bá ti tẹ́lẹ̀ yìí tó gbàgbọ́, ó jẹ́ ọ̀bùn ọ̀fẹ́. Ìgbàlà ti Olúwa yóò wá wá sọ́dọ̀ rẹ. Wọ́n wo ẹsẹ̀ 24, 24, ó ní àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́. O ò lè sanwó ìgbàlà o, o ò lè sunkún kó o lami lójú tí ó kún ìgò tí wàá wá mú ọ yẹ fún ìgbàlà. O ò lè mọ agbára yílẹ̀ ní ọ̀pọ̀ ìgbà láti mú ọ yẹ fún ìgbàlà. O ò lè san owó tí ó mú ọ yẹ fún ìgbàlà. Àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ní gẹ́rẹ́ tó bá ti nawọ́ ìgbàgbọ́ tó ní Olúwa, èmi rèé, n ò lè sanwó ìgbàlà, èmi rèé, iṣẹ́ rere mi kò dórí òṣùwọ̀n dé kókó tí màá fi ní ìgbàlà, èmi rèé, gbogbo iṣẹ́ rere tí mo ti ṣe, gbogbo mo ń lọ sí ṣọ́ọ̀ṣì, kò lè mí yẹ fún ìgbàlà. Àwọn tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù. Ìràpadà nínú Kristi ni, ìgbàlà nínú Kristi ni, ìdáríjì nínú Kristi ni, ìdáláre nínú Kristi ni. Ìdí rèé o Tí mo fi máa ń fi àǹfààní sílẹ̀ ìpè àti ìpè wípé ó wà ńbẹ̀, o nílò ìgbàlà Olúwa, ó ń bọ̀ látọ̀run, ó jẹ́ ara òjò tí ó sàn. Ìwọ dà, gbọ́wọ́ ẹ sókè, bó o ṣe gbọ́wọ́ ẹ sókè. Ohunkóhun tí n bá sọ pé kó o ṣe báyìí, mo ní kó o jáde, tó o bá ṣe, ìgbàlà yìí yóò wá sọ́dọ̀ rẹ. Ohun tí mò ń sọ rèé. Ohun tí mò ń sọ ni pé òjò ó ń rọ̀, òjò òbùkún ó ti ń wá, ó gbọ́dọ̀ jáde wá kó o gbé garawa rẹ síta. Nígbà náà yóò kún aago rẹ, yóò kún dúrọ́ọ̀mù rẹ, yóò kún ládùúgbò rẹ lẹ́kùnrẹ́rẹ́ ní orúkọ Jésù. Ṣùgbọ́n tí òjò bá ń rọ̀, tí òjò bá ń wá, nígbà náà ó tilẹ̀kùn mọ́rí nínú ilé ẹ, ó dojú garawa rẹ bolẹ̀. Nígbà tí òjò ń rọ̀, gbogbo èèyàn wọ́n ní ìtura, ìwọ wà ń bẹ̀, ó jáde wá, ó ní jẹ́ ara àwọn alábùkún òjò náà. Ṣùgbọ́n bí òjò ṣe ń rọ̀, tó mú ọkàn rẹ wá, tó mú ẹ̀dá rẹ wá, tó ní bẹ́ẹ̀ ni Olúwa, òjò ń rọ̀ báyìí o fún olúkúlùkù èèyàn, èmi ń ó kópa nínú rẹ̀, ìgbàlà yóò dọ̀dọ̀ rẹ. Ọkàn rẹ tó ti ń dán lẹ́bi, àwọn aládùúgbò rẹ wọ́n ti ń dán lẹ́bi, gbogbo àwọn tó yí ọ ká, àní èṣù ó ń dá ọ lẹ́bi bí ẹni pé wọ́n ní ẹlẹ́ṣẹ̀ tó ga jùlọ nínú ayé. Ìgbàlà yìí ó wà fún gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ tí a dá lẹ́bi lọ́kùnrin. Ìgbàlà yìí yóò wà sọ́dọ̀ rẹ. Kristi ó ń pè ọ́, olùgbàlà ó ń pè ọ́. Bó ṣe ń dáhùn, ìgbàlà fún gbogbo àwọn tá a ti dá lẹ́bi lọ́kùnrin yóò jẹ́ tiẹ̀.
Àbẹ́ẹ̀rí nǹkan, àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nìyí. Ìkíní, gbogbo ẹ̀dá ni ó ní ìhùwàsí kan náà, wọ́n sì jẹ gbèsè ẹ̀gún. Bẹ́ẹ̀ ni wọ́n jìjọ ń ní ìrírí èrè ẹ̀ṣẹ̀ yìí. Ẹ̀ṣẹ̀ máa ń ri ni mọ́lẹ̀ ni, ìbáà jẹ́ ọmọdé tàbí àgbà. Ìkejì, ọ̀nà àbáyọ kan tí ó wà ní láti gba ìdájọ́ Ọlọ́run, kí a sì mọ ara wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Eléyìí ni a lè fi rí ojú rere Ọlọ́run. Ìkẹta, ọ̀fẹ́ ni Ọlọ́run máa ń gba ẹlẹ́ṣẹ̀ là tí yóò sì dá a láre. Ó kún fún ìfẹ́, ojú rere àti àánú. Òun fúnra rẹ̀ ló lè yí ìdájọ́ yìí padà kúrò lórí ẹlẹ́ṣẹ̀. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò tún padà báyìí láti gbàdúrà fún gbogbo àìní rẹ.
Mo gbàgbọ́ ọkàn mi di ìgbàlà, ó ti nígbàlà. Mo gbàgbọ́ mo wà nínú ìdàpọ̀ pẹ̀lú bàbá tí ń bẹ lọ́run báyìí. N ó gbàdúrà pẹ̀lú ẹ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn ẹ̀dá ọwọ́ rẹ, gbogbo tí wọ́n fẹ́ dọmọ rẹ, wọ́n ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n sì fẹ́ oore ọ̀fẹ́ rẹ àti ìdáríjìn àti okun. Mo gbàdúrà, ẹ ṣe fún wọn báyìí ní orúkọ Jésù. Ẹ dáríjì wọ́n, ẹ fún wọn ní àlàáfíà yín, ẹ fún wọn ní ìgbàlà yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sínú ọkàn wọn báyìí. Olúwa, ẹ fún wọn ní ìdánilójú pé báyìí wọ́n ti wọnú ìdà pẹ̀lú yín. Bàbá, ẹ ṣé Olúwa. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ẹnìkan níbẹ̀ yẹn kí hallelujah. Ọlọ́run wa, Ọlọ́run alágbára yìí, agbára yìí yóò wà sórí ayé rẹ báyìí. Ohun kan wà tó ṣòro fún Olúwa. Wàhálà rẹ a ó yanjú ẹ, àìsàn rẹ yóò pòórá, àìṣeéṣe yóò di ṣíṣe. Orí àwọn ẹlòmíràn tí a yanjú wàhálà wọn nígbà tá a dárúkọ Jésù lálẹ́ yìí, bí a ṣe ń dá orúkọ Jésù, wàá gba ìwòsàn. Má ronú pẹ̀lú mi o, ìwọ fúnra rẹ. Ohunkóhun tó kù kó jẹ́ wàhálà náà, ò fọ́jú, ó yarọ, o ní kówúnú ọkùn rẹ, o ní ìpèníjà kípèníjà. Eléyìí ni àkókò iṣẹ́ ìyanu rẹ. Lẹ́yìn àmì tó bá gbẹ̀yìn, Wàá yẹ ara rẹ wò, wàá rí wípé a ti ṣe é. Ìwọ́dà so nílò iṣẹ́ ìyanu, ìdáǹdè, ìwòsàn, ìfarahàn agbára, ìpèsè, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Gbọ́wọ́ kan sókè kó wá gbé ọwọ́ kejì sórí ibi tó ti nípèníjà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí torí pé a mọ̀ pé Ọlọ́run alágbára ni, Ọlọ́run tí ṣiṣẹ́ ìyanu, Ọlọ́run tí ò lè kùnà. Olúwa, mo rán agbára rẹ jáde sínú ayé olúkúlùkù wọn báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, bó ti ṣèlérí fún wa, bó ṣe rán wa létí pé ìwọ ni Ọlọ́run gbogbo ẹran ara àti pé pẹ̀lú rẹ kò sí tí ò ṣeé ṣe. A gbàdúrà wípé ìfarahàn agbára yìí yóò wà nísinsìnyí báyìí ní orúkọ Jésù. Ẹ fọwọ́ kan olúkúlùkù báyìí, ẹ wo àwọn aláìsàn sàn báyìí, àwọn ojú tó fọ́ yìí, mo pàṣẹ fún yín, ẹ là ní orúkọ Jésù. Àrùn wèrè pòórá ní orúkọ Jésù. Ìyarọ, mo pàṣẹ, gba ìwòsàn nísinsìnyí lórúkọ Jésù. Ohunkóhun tó bá wù kó wú, ti ìju, ohun tó ń wù ní ara rẹ, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó wú, ìpákè, gbogbo ohun tó wú yìí, mo pàṣẹ fún yín, ẹ kúrò nínú ara wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, gbogbo ohun tó ń rìn káàkiri nínú àgọ́ ara wọn, ẹ mú gbogbo wọn lára dá, kẹ́ fún wọn ní ìmúláradá àti ìdáǹdè ní ìsinsìnyí ní orúkọ Jésù. Àrùn kògbóògùn bíi kánsà, ikọ́ fèé, wàhálà nù kíndìnrín àti ọkàn tó ń dákúdájí, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé níbi gbogbo báyìí, ní ibi tí a ti ń ṣe ìpàdé gan, lórí rédíò, lórí tẹlifíṣàn, níbi gbogbo báyìí tí àwọn èèyàn wà ní àwọn nìkan ṣoṣo tàbí inú ilé wọn tàbí inú ẹbí wọn, níbi tí wọ́n péjọpọ̀ sí, níbi gbogbo, ẹ fi agbára yín hàn ní orúkọ Jésù. Ẹ sọ àwọn ìgbèkùn di òmìnira, ẹ dá àwọn tá à ń dá nídè, tá à ń dá lóró nídè, ẹ já gbogbo àjàgà, ẹ pa iṣẹ́ ìṣòro, ẹ fi ìfarahàn agbára iṣẹ́ ìyanu yín hàn níbi gbogbo báyìí ní orúkọ Jésù. Ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi agbára yín, ẹ fìdí ẹ̀ múlẹ̀, ẹ fi ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdáǹdè náà múlẹ̀ níbi gbogbo igbe ẹ̀rí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A ti ṣe é. Mo sọ wípé a ti ṣe é. Yẹ ara rẹ wò báyìí, yẹ ara rẹ wò. Ohun tó lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, iṣẹ́ ìyanu rẹ ó ti wà ń bẹ̀. Ṣé wàá sì rí i pé gbogbo kò ṣeé ṣe ó ti di ṣíṣeé ṣe.
A dúpẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ pé ẹ ti di alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà. Ẹ jọ̀wọ́, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa láti jẹ́rìí tàbí láti ṣàjọpín ìrírí yín pẹ̀lú àwọn àwòrán tí à ń fi ránṣẹ́ yìí lóòrèkóòrè. Àwọn àwòrán yìí wà láti gbé ọkàn yín ró, láti ràn yín lọ́wọ́ ní ọ̀nà tí ó lọ sí ọ̀run. Jọ̀wọ́ má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín àwọn ẹ̀rí yìí. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ti ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa. A dúpẹ́ púpọ̀.